I don't think there's any other power that is above that of God. And if God is in control, who is that power again that will take over from God? So I don't fear any power, and I don't know any power apart from God's power.
Àwọn áńgẹ́lì ló gbé lọ. Àwọn áńgẹ́lì ló gbé lọ. Àwọn áńgẹ́lì ló gbé lọ. Àlàó lọ, ẹ máa dàgbà kankan. Àkàlà lọ, ẹ máa dàgbà kankan. Àwọn áńgẹ́lì ló gbé lọ. Ikú ó máa dọ́rọ́, ó ti mú Àlàó.
People came, these people are men of the DSS, came from Abuja to arrest in the midnight, 1 a.m., between 1 a.m. and between 1 a.m. to 2 a.m. in the midnight, jumped the fence of that man, arrested three of them, of my people, blindfolded them, took them to Abuja because we were to hold election the following week. So they kept those three people there until we finish election. DSS came from Abuja. Those three people they arrested, they are nobody. They are only just known politically, locally. But because they are very strong and they belong to Akala, they say they should come and arrest them, and they arrested them. So those are the type of thing people be using police for.
Ogún ọdún Ṣọlá mi ò mọ̀ mo máa ya lulẹ̀ lójijì. Àkàlà ó màmá lọ́kọ̀dá gbére. Àlàó yìí dà ọmọ ìyá aláró. Ọmọ wọn ló gbọmọṣọ làájí létè ìlú tán ti ń jàmàlà tán tún mú kọ́ yángánlé. Bàbá ọlá mi jù ẹ kòwé ti ké ó ti ké o kò má dẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹni bá máa gbé ẹ bá ń ṣe dàrò aró, èrò bá máa lùkò ẹ bá ń ṣe dàrò oṣù. Ẹni bá mọ lékeleke ẹ bá mi ṣe dàrò ẹ fún. Àfẹ̀rìbọjò kú o ẹnu ṣàwọn sọ̀fọ̀ o. Àlàó ikú ti mú lọ, ó dìgbà ó tún dìgbẹ́rẹ́. Ó di bẹ́ẹ̀ ni ń jọ ni ìyẹn tún wá dojú àlá. Ó dìgbà ó dìgbà kan náà gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá àwọn ṣe léde onínú rẹ̀ o tó ti lọ. Ó lọ, ó ti lọ, ó ti lọ. Ṣọlá Voice mò ń ṣe léde lẹ́yìn rẹ̀ o, Àlàó Àkàlà. Ẹ̀ẹ́ ọmọ wọn ní tara ó dìgbà ó dìgbére ó dàrin náà kó ẹ̀. Ikú pàgbé ó pa tó ń taró ó pàlùkò tóun tó sùn rẹ̀ o. Ènìyàn tàbí nínú obìnrin o, ọlọ́jọ́ díẹ̀ náà ló ní. A ó mọ̀ pé ó máa lọ níṣẹ́ yìí. Àlàó ò dágbére fẹ́ni kankan. Ọkọ Olúwa Kẹ́mi yèyé bọ́ bagúnwà. Aláṣẹ olùdásílẹ̀ Parrot FM ti lé toko. Àlàó máa sinmi títí ọjọ́ àjíǹde níbi tí a ó ti ríra bàbá mi. Orin hallelujah la ó máa kọ o. A máa kọ lójoojúmọ́.
Máa gbọ́hùn sọ, máa gbọ́hùn sọ̀hún, bàbá ọlá mi jù, ó dìgbà o. Ṣọlá Voice mo ṣe lédè o, gbogbo Parrot FM pátápátá, wọ́n ní ó dìgbére, wọ́n ló dìgbà o, Àlàó wa o, wọ́n ní bàbá wa ti lọ, Àlàó Àkàlà, ó dìgbére bàbá mi. Ẹ̀ẹ́ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ l'Ógbómọ̀ṣọ́, gbogbo lórin pátá ń ṣe léde lẹ́yìn rẹ̀, ó má má ti lọ. Ó dìgbére, Àlàó Àkàlà, ọmọ rẹ̀ pàdóyìn, ó dìgbà o. Gbogbo ìjọ Ọlọ́run pátápátá ń ṣe léde lẹ́yìn rẹ̀, ọmọdé àtàgbà, àwọn ẹlẹ́sìn mùsùlùmí ṣe léde lẹ́yìn rẹ̀, ẹlẹ́sìn àbáláyé wọ́n ló fi gbére Àlàó wa, olú ọmọ Ògbómọ̀ṣọ́ ó dà, ó ti lọ.
Ẹ̀rìn ìlú wá ṣubú kò lè dìde. Àjànàkú ti sùn bí òkè. Ti lọ sí lóyún ti lọ ní kókó ògì. Ọ̀túnba Ọ̀mọ̀wé Christopher Àrẹ̀mú Nǹkọ́. Ọmọ bíbí Àlàó Àkàlà tọ̀pádọ́yìn lọ. Gbogbo ilé lọ pátá lè kése. Òjò pàpà tí di sàré lójú. Bàbá ọlá mi jù. Ikú ikú àlùmùtù. Kí ló dé tó tún sísọ lójú àgàdà l'Ógbómọ̀ṣọ́? Ọmọ àyà kókó nàkí ọlọlẹ̀ yọ tánu. Ọmọ bíbí Àkàlà lókè tara. Ọmọ Adébóyè ti wáyé ọ̀làpá. Ó sì bí eré ọ̀tẹ́rì bá sọ. Ọ̀rọ̀ yóò yé mi, ó rú mi lójú.
Bàbá Ọlámìjú wọn, bàbá Ọlámìjú pọ̀ sí.
Àkàlà o, ọmọ Ọ̀pádòyìn. Ilé lọ́ba wà ní owó dé. Yàrá lọ́ba wà ní òṣùwọ̀n kankan. Kí ló dé tí àjànàkú rẹ̀ ṣubú kò lè dìde? Àti nínú ẹbí wa lájílété lọ. Ògbómọ̀ṣọ́ gbogbo ní ọjọ́ 12 oṣù kínní, ọjọ́ tí kú pa bàbá ọlá mi jù. Èyí lè púpọ̀ o, ọba Òdùmarè. Ọjọ́ ìkejì lóṣù kínní ọdún tó kọjá lọ́ba Ògbómọ̀ṣọ́ síwọ́ ọsẹ́. Oṣù kan gẹ́gẹ́ lakọ nínú ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ tún dákẹ́. Bọ́ba gúnwà mi o. Wọn mọ̀ pé yóò wò lógún ọdún. Ọkọ yèyé Olúwakẹ́mi. Wọn ò bá sáré máa rọ̀ mọ́rù wéré. Kérin ó tó wọgbó lọ. Gbogbo gbogbo rẹ̀ lọ jìnnà réré. Mo forúkọ tẹ̀ pààrọ̀ ní wọn kí mi wọn dáhùn.
Adéadé Ẹlẹ́kùú.
Olóṣèlú àgbáyé.
Akúndèlé Àkàlà.
Iṣẹ́ orégbòogi nìkan ṣe ló gbẹ̀yìn. Ibi táwọn bá wà ilẹ̀ rere ni. Akéèkúyá ọmọ agúnyán bami epo. Àrẹ̀mú kọ́ dọ̀kọ̀tọ̀ ní kun Ọmọ olókùn ọ̀là sọ́sọ̀ yọ̀rọ̀.
wájúfà.
Ọlọ́lẹ̀ yọ̀ tánu. Olóyè gbére. Asutọ̀ lẹ́kún. Asutọ̀ lẹ́kún òge. À ń kọ́ nílé o. À ń kọ́ nílé o. Àrẹ̀mú kọ́ ọmọ Adébóyin. Ẹni tí ó lè fẹ́ ọmọ sá òfin ra. Mo gbájú mo lọ́la.
Ikú ó máa dọ́rọ́, ó ti mú Àlàó Àkàlà lọ. Àwọn áńgẹ́lì ló gbé lọ. Ó lọ o, ó lọ, Àlàó lọ, ó lọ. Ó lọ o, ó ti lọ. Ó ti lọ. Àlàó Rakálà, ọmọ Ọ̀pádòyìn, ó dìgbére, ó dìgbà náà nìyẹn bàbá mi. Bọ́ọ̀bà gún àwa l'Ògbómọ̀ṣọ́, ó dìgbére, Àlàó ti lọ, ó dìgbà o, bàbá mi. Èmi ò mọ̀ pé erin máa wo lógún ọdún. Ṣọlá mi ò mọ̀ ó máa ya lulẹ̀ lójijì. Àkàlà ó màmá lọ́kọ̀dá gbére. Àlàó yìí dànù, ọmọ ìyá aláró. Ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́, làájí létè. Ìlú tán ti ń jàmàlà, tán tún mú kọ́ yángánlé. Bàbá ọlá mi jù, kòwé ti ké, ó ti ké o, kò má dẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹni bá máa gbé, ẹ bá ń ṣe dàrò aró. Èrò bá máa lùkò, ẹ bá ń ṣe dàrò oṣù.
Ẹni bá mọ lékeleke, ẹ bá mi ṣèdárò ẹ fún. Àfẹ̀ríbójó kú o, ẹnu ṣàwọn sọ̀fọ̀. Àlàó, ikú ti mú lọ, ó dìgbà, ó tún dìgbẹ́rẹ́. Ó di bẹ́ẹ̀ ni ń jọ ni, ìyẹn tún wá dojú àlá. Ó dìgbà, ó dìgbà kan náà. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá, àwọn ṣe léde onínúure o tó ti lọ. Ó lọ, ó ti lọ, ó ti lọ. Ṣọlá Voice mò ń ṣe léde lẹ́yìn rẹ o, Àlàó Àkàlà. Ẹ̀ẹ́, ọmọ wọn ní tara, ó dìgbà, ó dìgbére, ó dàrin náà kó ẹ̀. Ikú pàgbé, ó pa tó ń taró, ó pàlùkò tóun tó sùn rẹ o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.